Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala tí a fi kásẹ̀ ètò nílẹ̀ fún tòní. Òun náà ni abala tí a pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú, abala bó ṣe ń lọ, òun la ti ń ṣe aṣọ lójú ìtàgé tí ẹ ó máa bá àlejò wa pàdé. Àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa o. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ kú ilé, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa. Inú wa dùn púpọ̀ pé ẹ wà ń bí lówùúrọ̀ yìí. Ṣàlàáfíà lẹ wà?
Àdúpẹ́, àlàáfíà ni mo.
Ẹ̀yin aráalé, oní nǹkan òun là ń jẹ́ ó ṣe o. Àlejò wa tó wà lórí ìjókòó, orúkọ wọn ni Comrade Ayọ̀ Milords. Bẹ́ẹ̀ ni, orúkọ wọn Comrade Ayọ̀ Milords. Wọ́n ti fìgbà kan, lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n jẹ́ òṣìṣẹ́ olùkọ́ nílé ìwé ìjọba. Bákan náà ni wọ́n ti fìgbà kan jẹ́ akọ̀wé fún àwọn ẹgbẹ́ olùkọ́ ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn ní ìpínlẹ̀ Ondo nígbà kan rí. Bákan náà ni wọ́n sì jẹ́ ẹni tó ní ìmọ̀. Wọ́n ti fìgbà kan, lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀rọ agbágbé. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n wà lára àwọn tí wọ́n ń ran ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lọ́wọ́ láti mọ bí a ṣe lè gùn lé ohun tí a lè mú ṣe àti bí ọ̀dọ́ ṣe lè gùn lé ọ̀nà tí wọ́n ó gbà ní àfojúsùn fún ọjọ́ ọ̀la wọn. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ máa mẹ́nubà lónìí, òun ni a pe àkọlé rẹ̀ ní àìsí iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ọ̀nà àbáyọ fún àwọn ọ̀dọ́ àti àwọn òbí. Ẹ káàbọ̀ sórí ètò àlejò wa lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun tí ẹ wá tí ẹ sì jẹ́ ìpè wa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú àtẹ̀jáde ó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ni wọ́n ti jáde, tí wọ́n ti kàwé, tí wọ́n sì ti jáde nílé ẹ̀kọ́ gíga, ṣùgbọ́n tí kò sí iṣẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni nǹkan tó fà á gan tí kò fi síṣẹ́? Ṣé ìjọba ni ò dáṣẹ́ sílẹ̀ ni àbí báwo?
Ẹ ṣé, olóòtú. Mo ìbéèrè yẹn ó jẹ́ nǹkan kan tí ó lágbára púpọ̀, torí wọ́n ní bígi bá ti wó lugi, tòkè ẹ̀ là kọ́ gbé. Ó ṣe bí òwe níwájú àwọn àgbà. Ọ̀rọ̀ àìsíṣẹ́ Nàìjíríà, igi ti wó lu igi, tòkè ẹ̀ ló yẹ ká kọ́ gbé. Ó pín sí ipa oríṣiríṣi ọ̀nà tí iṣẹ́ ò fi sí. Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti wà, ó ti ṣe díẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ báyìí ni imú ẹlẹ́dẹ̀ ń wọgbà tó fi débi tá a dé yìí. Ẹ má gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ wà tí ò níṣẹ́ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà tó ń ṣe tó ń ṣẹ̀ṣẹ̀ ń jáde lọ́wọ́lọ́wọ́, tó ń graduate. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ wà tó ṣẹ̀ṣẹ̀ lọ sí camp lọ́wọ́lọ́wọ́, NYSC camp, tóun náà tún fẹ́ wọnú labour market lọ. Sọdọọdún àwọn ọmọ ń jáde ilé ẹ̀kọ́ gíga tí ọ̀gọ̀rọ̀ wọn dẹ̀ ń dà síta. Iṣẹ́ náà wá dà. Ìbéèrè yìí, ẹ já padà sórí ẹ̀ka má fi sílẹ̀ pé kí ló dé tí ò fi síṣẹ́. Ó pín sí oríṣiríṣi ọ̀nà. Eléyìí tó tí mo lè sọ pé ó ṣe gbòógì tó pọ̀ ju, ọwọ́ ìjọba ló wà.
Ẹ ṣáà wò.
Tọ́mọ bá jáde, ẹ jẹ́ á fi agbègbè wa ṣe àpẹẹrẹ. Irú ìgbà tèmi wá sí ìlú Oǹdó lọ́dún náà lọ́hùn-ún, mo sì bá àwọn company bíi mélòó kan nílùú Oǹdó. Mo rántí ńgbà tí mò ń wọlé, Adéyẹmí náà gbà mí sí lọ́dún náà lọ́hùn-ún, precisely 94, 1994. Mo sì bá níròwì.
Nigerian Romanian Wood Industry.
Bẹ́ẹ̀ ni. Òṣìṣẹ́ tó dẹ̀ ń ṣiṣẹ́ ní níròwì ń gbà yẹn, tí ò bá ní lé níbi 2,000, yes, á fẹ́ dàbí 1,000 plus. Ẹ imagine káwọn èèyàn kan gbà wọ́n kúrò nínú society wa, kan máa ṣiṣẹ́ ní company. Premier Metal ó wà kan tó dé níròwì gbà yẹn.
Bẹ́ẹ̀ni, ní àti máa lọ sí ọ̀nà Àkúrẹ́.
Yes, bó tiẹ̀ ṣe pé ó ti ń ní problem, but ó ń function gbà yẹn.
Ó sì ń ṣiṣẹ́.
Nígbà yẹn, a máa ń ṣiṣẹ́ glass, torí iṣẹ́ tí mo ṣe ó pín sí oríṣiríṣi àti mẹ́nubà bẹ́ẹ̀. A máa ń ṣe aquarium gbà yẹn, a máa lọ sólùwà glass, a lọ kó glass wá.
Ní Òkìtìpupa lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Olùwà glass náà wà ńbẹ̀ ńgbà náà.
Tá a fi ń ṣe aquarium gbà yẹn.
Tóun náà ní àwọn òṣìṣẹ́ rẹpẹtẹ.
Tó jẹ mọ́ iṣẹ́ mi. Ayé ìgbà yẹn, tẹ bá fẹ́ rí ẹ tó lówó máa, àwọn olówó máa ń ní aquarium sínú ilé tẹja ti máa ṣeré. Mo máa ń ṣe gbà yẹn.
À lọ sólùwà glass, ọ̀gá mi á lọ kó glass Wá bẹ́ẹ̀.
glass wá.
Àwọn company yẹn dà lára wa bí eré bí àwàdà, oníkálukú ń kó gbá wọlé. Ibi tó yẹ ká ti kọ́kọ́ wò nìyẹn. Wọ́n ní amúkùn ẹrù ẹ̀ wọ́, wọ́n ní òkè lẹ́ ń wò, ẹ wò láti ìsàlẹ̀. Tẹ bá wò láti ìsàlẹ̀, àmọ́ ibi tẹ́wù ẹ̀ ti wọ́ wá. Kí ló dé tí ìjọba wa ṣe wò títí company bẹ̀rẹ̀ sí ń fold ní kọ̀ọ̀kan?
Tó ń pajúdé.
Ìkọ̀ọ̀kan wọ́n ń pojú dé. Ah, eléyìí ó wó lulẹ̀, tọ̀hún wó lulẹ̀, igi èyí ò da, àyọ́, tọ̀hún ò da, àyọ́ kúrò. Èwo ni ó wàá ṣe oúnjẹ jiná? Ẹ má bínú o pé mò ń pòwe púpọ̀ lọ.
Ètò Yorùbá là ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwọn aráalé tí ò gbọ́ Yorùbá dáadáa, wọ́n ń gbọ́, wọ́n sì ń kẹ́kọ̀ọ́.
Wọ́n ń
Ara èdè Yorùbá ni ká pòwe, bẹ́ẹ̀ ni a sì fi ń ṣàlàyé ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tó
Èwo ni ó wàá ṣe oúnjẹ jiná?
Kò sí o.
Kò sí.
So àwọn company yẹn báyìí, tá a bá wo agbègbè wa, àwọn company yẹn ti kó gbà wọlé. A wá rí i pé àwọn company tó ń produce wọ̀nyí kò sí mọ́. Táwọn company bá dẹ̀ ń produce, owó á máa wọlé sí ibi.
Agbègbè ọ̀hún.
Àwọn tó wà ń bí á máa ríṣẹ́ níbí.
Máa ríṣẹ́.
Wọn ò ní ìdá ti sá lọ.
Lọ síbi míì.
Wọn ò ní ìdá ti jápa. Ayé ìgbà tí mò ń sọ ìbá, èèyàn mélòó ló ń jápa? Wàá wò pé ẹni tó bá lọ sílùú òyìnbó kàn fẹ́ lọ kàwé ni, á dẹ̀ padà wálé. Pé wọ́n bá ní kó jókòó sílùú, á ní kí lòun fẹ́ lọ jókòó ṣe ń bẹ̀, torí ilé dùn, ọ̀dẹ́ dùn. Ṣùgbọ́n nígbà tó ti di pé kò sí, bó bá jáde tán bí tí ò bá ríṣẹ́, kó tó kàwé tán gan, tó bá rọ opportunity àti jápa, á jápa.
Àti jápa.
Ẹ nínú bí gbogbo ẹ̀ ṣe wá wáyé yìí, tó dàbí ẹni pé ìkúnlẹ̀ bá a rọ̀ yìí, ta la fẹ́ dá ẹ̀bi ọ̀hún fún bí àwọn iléeṣẹ́ ṣe ń pajúdé? Ṣé àwọn tí wọ́n fi ṣe alákòóso iléeṣẹ́ ọ̀hún tó sì wọ́n sì jẹ́ òṣìṣẹ́, ṣé àwọn la fẹ́ dẹ̀bi fún ni, àbí àwọn tó dá iléeṣẹ́ sílẹ̀, àwọn ni wọn ò mójútó iṣẹ́ wọn? Ta ló lẹ̀bi tí gbogbo ẹ̀ fi wá dé tó fi Gbogbo èèyàn.
Gbogbo èèyàn ló lẹ̀bi o. Gbogbo èèyàn ló lẹ̀bi.
Ẹ dákun, ẹ bá wa nà.
Ẹ já wò láti ibi Àjàòkúta Steel Rolling Company tó kó bá wọlé ńgbà yẹn, torí Àjàòkúta ó jẹ́ company tó yẹ pé irin tó ń ṣe lájàòkúta ní Nàìjíríà ó dáa ju ti Germany lọ, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ńgbà yẹn. Wọ́n ń ṣe mọ́tò ní Kaduna ńgbà yẹn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́.
Peugeot Automobile.
Kẹ́ tó mọ̀, gbogbo àwọn kinní wọ̀nyí ó kó bá wọlé. Orientation àwọn tó wà ní company yẹn, mo mọ̀ lára àwọn tó wà ní company yẹn gbà yẹn tán jẹ owó company yẹn mọ́lẹ̀mọ́lẹ̀, tán pín, tán ṣe àpapín lára àwọn tó àwọn bí òbí wa náà ń gbà yẹn ni o. Tẹ́ pé àpò tí wọ́n wá
Ó
wá kún.
Company ń kú. Ìgbà tí company ti ń kú, oníkálukú ní kí n jẹ tèmi bẹ̀. Wọ́n mú tiwọn, wọ́n mú tiwọn, wọ́n ṣe.
Wọ́n bẹ̀rẹ̀ sí í dùn ún.
Kò síyàn tó kí ẹ pé company ọjọ́ iwájú àwọn ọmọ wa ó máa wà at risk.
Ó léwu.
Wọ́n ní mo ṣe sọ pé kì í ṣe ọ̀rọ̀ ìjọba nìkan. Tá a bá pe àwọn èèyàn pé ẹ wá ṣiṣẹ́ ní company, tí orientation wọn ò bá da, company yẹn máa wó gbẹ̀yìn. Orientation ọ̀pọ̀ Nàìjíríà, ó ní ìdí ká reorientate wọn.
Ká pè wọ́n padà sí ìlànà tó tọ́.
Ká pè wọ́n padà sí ipa ọgbọ́n pé kí ni àjọṣe wa ni. Tí a bá ti rí bí àjọṣe wa pé ó yẹ kó dúró, gbé kémi gbé yóò wò. Oníkálukú ṣà ń tọwọ́ bọnú ìkòkò, ẹ̀ ń bù ń bẹ̀, kò sì sẹ́ni tó ń bù padà sínú bẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe rí, á jẹ́ tán.
Níbẹ̀ ṣe wá ṣàlàyé yìí látọdún bọ́dún tó ti rí bó ti wá rí yìí, torí ní inú àlàyé yín, tá a bá wò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní ìpínlẹ̀ Ondo, tá a bá wo àwọn iléeṣẹ́ tó kógbá wọlé, kì í ṣe iléeṣẹ́ tó dín ní 10 ló kógbá wọlé ní ìpínlẹ̀ Ondo. Ní èyí tí gbogbo ẹ ti wá rí bó ṣe rí, tí ò sì sí àgbéǹde kankan lára àwọn tó kógbá wọlé yìí, ọ̀nà wo ni àwọn tí wọ́n wá ń wáṣẹ́ tí wọn ò ríṣẹ́ yìí, ọ̀nà wo ni wọ́n ó tọ̀, àtàwọn àtòbí wọn?
Ẹ ṣe, olóòtú. Ó yẹ kí ìjọba gbé ìgbésẹ̀ náà. Tá a bá ní ká rí lì wò, ó yẹ kí ìjọba gbé ìgbésẹ̀ pé kán bẹ̀rẹ̀ sí ní máa dá kọ́ńpìnì sílẹ̀.
Àwọn iléeṣẹ́.
Àwọn ilé iṣẹ́.
Tó ń ṣe nǹkan, tó ń pèsè nǹkan jáde.
Nígbà tẹ́ bá ti wò ó, for example, ẹ rí pé àwọn ọmọ kan dá, wọ́n dẹ̀ bẹ̀ sí ń ṣe bàtà jáde.
Kò sí nǹkan tó ní kí ìjọba má sọ pé ayàwó kan sọ́tọ̀, ẹ máa bọ̀ o, ẹ̀yin tẹ́ ẹ ti lọ kọ́ nípa bàtà yìí, ẹ lè má fún wọn lówó, torí tá a bá fún yàn lówó ńgbà mí, owó tọmọdé bá kọ́ rí ńgbà mí, àkàrà ló máa fi jẹ. Kẹ́ ẹ ti ra gbogbo equipment tá máa fi ṣe bàtà yẹn, everything tán need, kẹ́ ẹ rà fún wọn. Ó yá, lágbájá, tí ẹ nìyẹn, bẹ̀rẹ̀ sí ń produce jáde fún environment wa yìí, ká sì máa bá ẹ polówó ẹ̀. Ìyẹn ní agriculture. Ọ̀pọ̀lọpọ̀ ìfẹsẹ̀ ìdọ̀tí, white collar job là ń wá, ká ti ṣe tó ká kẹ́sẹ̀ lẹ́sẹ̀ Ká kẹ́sẹ̀ lẹ́sẹ̀ sínú ọ́fíìsì, kí AC máa fẹ́ sí wa.
Ká kẹ́sẹ̀ lẹ́sẹ̀. ká sókè Lẹ́lẹ́lẹ́lẹ́.
Òun làwọn èèyàn ń wá, ṣùgbọ́n kò sí white collar job yẹn mọ́. Ó kù green collar job.
Iṣẹ́ ìdọ̀tí ló wà nílẹ̀ báyìí.
Iṣẹ́ ìdọ̀tí. Bí mo ṣe wà yìí, àgbẹ̀ ni mí. Iye tomatoes mi tí mo ti gbìn, tẹ́tẹ́ bá bi àwọn tá a jọ ń ṣiṣẹ́ papọ̀.
Yàtọ̀ sí iṣẹ́ olùkọ́ yìí náà.
Yàtọ̀ síṣẹ́ olùkọ́.
Àti ti iṣẹ́ aládàáni mi.
Yàtọ̀ síṣẹ́ olùkọ́, àgbẹ̀ ni mí. Ọ̀sẹ̀ tó kọjá, ó níye gàrí tí mo ṣe láti oko tèmi. Mo sì ti gbin tomatoes mi lọ́wọ́lọ́wọ́, mi ò tí ì gbìn tán. Tí n bá kúrò ní Rubi, màá sì lọ gbìn. Kí ló dá wa dúró? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, mo mọ̀dọ́ kan dénú oko ní, Oh my God, ok." Tí irú oúnjẹ yẹn bá jáde, ẹ̀wọ̀n pé irú ẹ̀ ló máa kọ́kọ́ fẹ́ jẹ́. Bó ṣe rí gan nìyẹn. A gbọ́dọ̀ jẹ́ káwọn ọ̀dọ́ mọ̀ pé nígbà tí ò ti ṣiṣẹ́ mọ́ yìí, tẹ́bí bá ti kúrò ní iṣẹ́, ìṣẹ́ bùṣe o.
Iṣẹ́ bùṣe lóòótọ́ ni.
Tóníkàlùkù bá lọ sóko, tó bẹ̀rẹ̀ sí ń dáko, tó bẹ̀rẹ̀ sí ń dáko, tó bẹ̀rẹ̀ sí ń dáko, nǹkan á dẹrùn.
Ọ̀nà wo ni ẹ lè la àwọn ọ̀dọ́ lọ́yẹ̀ láti wá bẹ̀rẹ̀ sí í gbé gbà báyìí, nígbà tó ti jẹ́ pé kò sí àǹfààní iṣẹ́ ṣíṣe kan gbòógì, nígbà tí ò sí ilé iṣẹ́ mọ́, tíjọba ò sì jí àwọn ilé iṣẹ́ tó ti kú wọ̀nyí? Ọ̀nà wo ni ìlànà tí ẹ fẹ́ pe àwọn ọ̀dọ́ sí láti là wọ́n lọ́yẹ̀ pé kí wọ́n gbà?
Nígbà kan, a kó àwọn ọ̀dọ́ kan jọ ní Ondo West wa yìí. Àwọn wò pé ó yẹ kí ìjọba lè dá sí wa, ó yẹ ká lè ríran lọ́wọ́. Agbéra lọ sí NDDC.
Ìyẹn Niger
Niger Delta Development tó wà.
Commission.
Ẹni tó jẹ́ chairman NDDC l'Ondo State ńgbà yẹn, ó wá, ó bá wa sọ̀rọ̀ lóòótọ́, ó wá sóńdó yìí. A gbé lọ sórí rédíò lọ́dún yẹn lọ́hùn, ó bá wa sọ̀rọ̀ tó dáa pé wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí, àfi tó bá máa ṣe títí dèní. Àwọn ọ̀dọ́ ta tún kóra jọ nípa iṣẹ́ àgbẹ̀ la sì kọ́ wọn. Àwa ń dúró, a ò dúró nìkan, àwa lọ sí BOA, Bank of Agriculture. Ẹ fún àwọn wọ̀nyí lówó, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dáko. Tòótọ́, àfi fọ́ọ̀mù wọ́n ṣí àkáǹtì, àṣe gbogbo ẹ̀, àfi tówó ò bá jáde lọ́la. Bẹ́ẹ̀ ni, torí iṣẹ́ àgbẹ̀ ò rọrùn láti ṣe láìsí ìrànlọ́wọ́ owó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá mọ́kọ́ àti àdá, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ẹ máa mọ̀ lára. Ṣùgbọ́n tí tractor bá wà, ayé ìgbà kan, owó kékeré la máa mú tá a máa lọ sí local government, tá a lọ gba tractor, tá a kọlu oko, tá a ṣe oko fún wa. Ó dẹ̀ máa ń jẹ́ kó rọrùn, ọ̀dọ́ á dẹ̀ lè ṣoko tó pọ̀. Ṣùgbọ́n báyìí, mi ò rò pé ibì kankan wà tá a ti rí tractor gbà. Tàdá ni tá à ń gbà gan tẹ́lẹ̀, bóyá ó tún ti kó gbá wọlé. Kò sí lọ́wọ́lọ́wọ́. Mo mọ nǹkan tí mò ń sọ. Ìjọba gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní provide àwọn nǹkan kan láti jẹ́ a ò lè sọ fún ọ̀dọ́ ẹ̀yà lóko, wọ́n á wò bíi pé a fẹ́ fìyà jẹ wọ́n ni. Ṣùgbọ́n bó ti wù kó rí, a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ pé ilẹ̀ díẹ̀ wà lẹ́ǹkùlé ẹ̀, gbìn, kó ní kálukú bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀. Ká wá wò bóyá oúnjẹ ò ní sí. Ṣe rí lọ́dún tó kọjá, mo gbin iṣu 60 pé Níwọ̀nba ilé 60 kí n tiẹ̀ gbìn.
60. Nínú oko yín àbí ní Lóko tí yín?
Nínú oko tèmi. Ṣé ẹ mọ̀ wípé mi ò rí ẹyọ kan mú?
Kí ló
Nígbà tí ó ta tán, àwọn olè níbi tẹ́bí wà ń gbòòrò, mi mọ̀ pé ibi tí wà ń gbòòrò dáadáa, wọ́n wu ní kọ̀ọ̀kan. Mi ò rí ẹyọ kan mú. Ṣùgbọ́n tèmi bá ní tí wọ́n ní, ta ni ó wà, ta ló máa fẹ́ lọ jalè?
Kò sí.
Kò sí. Ìyẹn tún jẹ́ factor míì níbi area oko dídá.
Oko dídá.
Pé, ṣé tí máa da tán báyìí, Táwọn èèyàn ò ní wá wú.
Wọ́n Wọnú ẹ̀.
Ṣé èèyàn dẹ̀ lè tẹ́ ibùsùn síbẹ̀ kó wá máa sùn?
Àbí o, abẹ́.
Ẹ ṣeun àlejò wa, ẹ kú látẹ̀kan. Àwọn òbí, torí ta bá ní nǹkan báyìí ni àwọn Yorùbá máa ń ní irú ìró òun náà ní ìborùn. Àwọn òbí tí wọ́n sì ń retí pé ọmọ wọn tó ti ṣe tán ní ilé ẹ̀kọ́ gíga, tó ti ṣe tán ní yunifásitì, táwọn ti ná owó, tó ti nára, tó ti ṣe gbogbo ẹ̀, tó ti rúpárúsẹ̀ sí ètò ẹ̀kọ́ ọmọ òun, tó ti ṣe gbogbo nǹkan pé kí ọmọ yẹn o, pé nígbà tó bá ti ṣe tán o, kó rí iṣẹ́ ìjọba, pé àfi iṣẹ́ ìjọba yìí náà ni.
Kó ṣáà kó tún mọ́wọ́ wá.
Eléyìí tó máa fi gbajúgbajà tí gbogbo ayé á fi mọ̀ ẹ́ pé ọmọ wọn máa lọ sí ilé ìwé o, ó má kàwé o. Nǹkan tí wọ́n ń retí nìyẹn. Irú àwọn òbí bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ rò bóyá ọmọ wọn yẹn máa ní ó tiẹ̀ máa gbogbo eléyìí tá à ń sọ yìí, bóyá ìwọ níṣẹ́ oko, ìwọ níṣẹ́ ọwọ́, ṣé irú ọmọ bẹ́ẹ̀, iṣẹ́ rò bóyá ó máa nífẹ̀ẹ́ sí irú àwọn iṣẹ́ tá à ń sọ yìí?
Ẹ ṣe àtọkùn. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ tèmi ṣe àpẹẹrẹ. Èmi gẹ́gẹ́ báyìí bí ẹnìkan, iṣẹ́ ayàwòrán ni mo yàn láàyò, artist. Òbí mi, mo dẹ̀ pè wọ́n nígbà tí mo dé JS2. Àwọn kan ti rí gbogbo mo ṣe ń yàwòrán káàkiri ilé. Ìyá mi bá ní, "Ò ní ṣeṣẹ́ yìí o."
Ẹni ẹlẹ́ni.
Kò ṣeé ṣe o. Ah.
Eléyìí ò lè tọ́jú ilé.
Ó bá pe daddy mi pé, "Ọmọ yóò gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí o, iṣẹ́ arọ leléyìí o."
Iṣẹ́ àárọ̀.
Nǹkan tí ìyá mi pè nìyẹn. Ó ní iṣẹ́ arọ ni mo fẹ́ lọ ṣe.
Ah.
"Mummy, nǹkan tó wù mí ṣe, nǹkan tó wù ẹlẹ́dàá mi ṣe leléyìí." Wọ́n bá mú gbogbo nǹkan tí mò ń yà lọ́jọ́ kan, wọ́n jó níná.
Wọ́n ṣùpọ̀.
Wọ́n jó níná, wọ́n kò síta, wọ́n jó níná. Ó dùn mí. Mo bá lọ sí school, àti maths àti English àti kankan kò sílẹ̀ tí mo ṣe mọ́. Mo kàn jókòó, mo ń wò sùúrù. Olùkọ́ mi kan ló wá rí mi, tó wá bá mi wálé pé, "Ẹ gbà mí, ẹ fọmọ ilẹ̀ ẹ mà ní jẹ́ ó ṣe kankan." Ìgbà náà ṣe gbà mí láàyè. Nígbà tí mo wá gbaṣẹ́ àkọ́kọ́, mi ò tí wọ higher institution nígbà tí mo ń sọ yìí lọ́dún náà lọ́hùn. Iṣẹ́ àkọ́kọ́ tí mo gbà, owó àkọ́kọ́ tí mo gbà, ó ju owó oṣù mummy mi tó ti ń ṣiṣẹ́ for about 30 something years.
Ó parí.
Ìyẹn iṣẹ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni, tó ti ń ṣiṣẹ́ ìjọba.
Ọ̀rọ̀ ti parí.
Ìyá mi wá dúró pé, "Ẹ ṣé pé kó o fi ọwọ́ ẹ yàwòrán, kó o fi ọwọ́ ṣiṣẹ́, ó lè mú owó tó tó báyìí wá?" Àwa ní, "Jọ̀ọ́ ọmọ mi, má bínú sí mi." Wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ pé, "Ah, bàbá ò wá sí láyé mọ́." Ìyẹn bẹ́ẹ̀. Àwọn òbí láyé àtijọ́, wọ́n gbà pé iṣẹ́ ìjọba nìkan ni. Iṣẹ́ ìjọba nìkan ni. Nǹkan tó dẹ̀ máa ń kọ́ àwọn ọmọ nìyẹn, which is very wrong.
Tí ò bójú mu.
Kò bójúmu rárá rárá rárá. Ẹni tó bẹ̀ sí ń ṣiṣẹ́ ọwọ́ lẹ́sìn, wọ́n tì mí lẹ́yìn, bá ti gbajúgbajà ń bẹ̀ tipẹ́. Lẹ́sìn wọ́n tún fi orientation pé àkíní, jẹ́ ká wo bá ṣe lè dá company fún ẹ, màá ti tètè rọ́nà lọ. Jẹ́ ká wo bá ṣe lè sọ kíní ìdánwò. Àwọn ò rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn òbí tó wà báyìí, orientation wọn ti ń change o. Ayé ìgbà táwa wọlé sí higher institution, àwa mẹ́rin la graduate ní fine art department. Kẹbàá mọ̀ fún àwọn òbí òfẹ́ káwọn ọmọ wọn ṣe fine art nígbà yẹn.
Mẹ́rin péré.
Ṣùgbọ́n báyìí ọmọ ti ń pọ̀ ní fine art department. Wọ́n ti ń realize pé ẹ lọ ṣiṣẹ́ ọwọ́. Wọ́n sì ti mú àwọn ọmọ wọn lọ láti lọ kọ́ṣẹ́ ọwọ́. Ṣùgbọ́n òbí tó bá ti ń sọ pé ọmọ pé, "Ah, mo fẹ́ kó wáṣẹ́ ìjọba dandan, iṣẹ́ ìjọba ló gbọ́dọ̀ ṣe," ah, ó ń ṣe ọmọ yẹn lọ́nà ni o. Torí pé orí ló mọṣẹ́ àṣelà.
Bẹ́ẹ̀ni, àkọsílẹ̀ ọmọ ẹ̀dá.
Orí ló mọṣẹ́ àṣelà. Ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ pé kán má depend lé pọ́n fẹ́ gbaṣẹ́ ìjọba. Kán mọ bá a ṣe àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ.
Bẹ́ẹ̀ ni Yorùbá wí.
Kán mọ bá a ṣe ń fi ọwọ́ ṣiṣẹ́ tí owó ṣe máa wọlé. Orientation wọn nígbà yẹn, wọn ò jẹ́ ká mọ̀ pé ó yẹ ká fi ọwọ́ ṣiṣẹ́ tó wá máa fi wọlé. Àwọn náà wọ́n ń struggle ní. Daddy mi iṣẹ́ ìjọba, mummy náà tíṣà, wọ́n jọjọ́ ń struggle ni, wọ́n ń gbowó oṣù. Orientation yẹn náà ná fún wa pé ẹ lọ kàwé kẹ́yìn náà kẹ́ ẹ bẹ̀ sí ní ìwé dá o. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò ní kéèyàn má kàwé o, ṣùgbọ́n a gbọ́dọ̀ tètè jẹ́ káwọn ọmọ yìí mọ̀ pé òun mo ṣe sọ pé lẹ́ẹ̀kan pé kì í ṣọ̀rọ̀ ìjọba nìkan, òbí níṣẹ́ ṣe. A gbọ́dọ̀ jẹ́ kọ́ ọmọ mọ̀ pé kó bẹ̀rẹ̀ sí ní mọ bá a ṣe ń fi ọwọ́ èèyàn Ṣe nǹkan tó máa mówó wá, yàtọ̀ sírò àwọn tó ń ṣe jìbìtì lórí ẹ̀rọ Ayélujára báyìí, torí àwọn náà wọ́n sọ pé ọwọ́ mi mo fi ṣe.
ayélujára. Kì í ṣe irú yẹn.
Olè nìyẹn.
Wọ́n á níṣẹ́ ọwọ́.
Tó ẹ ṣeun, àlejò wa. Ẹ̀yin ará lé, àlejò wa, Ọ̀gbẹ́ni Ayọ̀ Milords, àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, àìsíṣẹ́ ní Nàìjíríà àti ọ̀nà àbáyọ fún àwọn ọ̀dọ́ àti àwọn òbí. Ó ní wọ́n ti ń bá wa yànnàná rẹ̀. Wọ́n ti ṣàlàyé pé ẹjọ́ àìsíṣẹ́ yìí ó fì sọ́dọ̀ ìjọba lọ́pọ̀lọpọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tíjọba dálẹ̀ òun ló ti kó àkúrun tí wọn ò sì gbé ìgbésẹ̀ láti sọ àwọn iléeṣẹ́ ọ̀hún jí padà. Ọ̀pọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló jẹ́ òṣìṣẹ́ ní àwọn iléeṣẹ́ tó ti kó àkúrun wọ̀nyí. Eléyìí ń pè fún àtúnṣe láti ọ̀dọ̀ ìjọba kí wọ́n lè rí i pé wọ́n fi ìgbọ́nù yìí láti fi dá iṣẹ́ lẹ̀ sí àwọn ènìyàn, fún àwọn ènìyàn láti ṣiṣẹ́. Ẹ dákun, afẹ́ṣẹ́ mi mo díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ kú kalẹ̀, ẹ kú bánigbétò. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Àlejò wa, àwọn náà ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ látẹ̀kan. Orúkọ wọn ní Ọ̀gbẹ́ni Ayọ̀ Milords. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ òṣìṣẹ́ ní ilé ìwé ìjọba. Bákan náà ni wọ́n ti fìgbà kan jẹ́ akọ̀wé fún gbogbo àwọn olùkọ́ ní ilé ìwé ìjọba nígbà kan rí ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn ní ìpínlẹ̀ Ondo. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n jẹ́ àgbẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún jẹ́ ẹni tí ó mọ̀ nípa yíya àwòrán àti àwọn iṣẹ́ mìíràn. Àwọn ni wọ́n ń bá wa ṣe ìjíròrò lórí ọ̀nà àbáyọ tí àwọn ọ̀dọ́ àti àwọn òbí tí wọ́n lè gbé gbà lórí ọ̀rọ̀ àìní iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ káàbọ̀ padà, àlejò wa. Ẹ dákun, gẹ́gẹ́ bí a ti ṣe fi ṣe àfihàn rẹ̀ pé àìsíṣẹ́ yìí ó ti di ohun tó ti di pé kí olúkúlùkù kó wá wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Àwọn ọ̀nà wo ni ẹ lè pe àwọn ọ̀dọ́ sí tí wọ́n lè gùn lé láti máa fi ṣe iṣẹ́, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti kàwé tí wọ́n sì ti kàwé gboyè? Àwọn ìpele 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 wo lẹ lè pe àwọn ọ̀dọ́ sí?
Ẹ ṣeun, olótùú. Ká tó lọ sí àwọn ọ̀nà tá a lè pe àwọn ọ̀dọ́ sí, ara ibi tí ọ̀dọ́ ti kọ́kọ́ máa ń miss ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn courses tá à ń ṣe ní yunifásitì kò lè fún wa níṣẹ́ gidi. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ gidi àbí iṣẹ́ tán lè fọwọ́ ṣe.
Mismatch of courses.
Ìyẹn ni pé ìlànà tí ò gùn léra dáradára.
Ọ̀pọ̀lọpọ̀ courses táwọn àwọn èèyàn wá kàn ṣáà di kí ṣá wọ school, kí ṣá wọ school. Kò ronú pé tí n bá wọ school tán, ṣé mo lè tètè máa fi kíní, ṣé society lè benefit nínú nǹkan tí mo fẹ́ lọ kọ́ yìí?
Ṣé àwùjọ yóò ṣàǹfààní fún
Ṣé lè ṣàǹfààní fún àwùjọ?
Tó ṣàǹfààní.
àwùjọ?
Akọ̀ ọ̀pọ̀lọpọ̀ courses wa kò bá ìgbà mu. Ayé dẹ̀ máa ń yí ni. Ayé ti yí sí ayé àìlọ́wọ́lọ́wọ́, artificial intelligence.
Ìmọ̀ ẹ̀rọ.
Ìmọ̀ inú ara ẹni.
Bẹ́ẹ̀ ni. So àwọn ọ̀dọ́ fúnra wọn kán má kàn déédéé náà fẹ́ lọ kọ́ nǹkan kan tí ò ní mú ọjọ́ ọ̀la dùn. Kán lọ kọ́ àwọn nǹkan tó yẹ pé ó bá ìgbà mu lọ́wọ́lọ́wọ́.
Àwọn nǹkan bíi kí ni?
Mo ti sọ̀kan lẹ́ẹ̀kan, mo ní artificial intelligence. Ẹ rí i pé láwọn schools wa, oríṣiríṣi courses tó yẹ pé téèyàn bá ti jáde, mo wo brochure school òyìnbó kan, máa rò pé ah ah, wọ́n ṣe báyìí, wọ́n ṣe tọ̀hún, wọ́n ṣe ti bí ń bẹ̀, kò mà sí àwọn courses yẹn ní àwọn yunifásitì wa. Yes, ọ̀dọ́ fúnra ẹ̀ gbọ́dọ̀ change mentality ẹ̀ pé mi ò déédéé fẹ́ wọlé fún any course. Course tí màá wọlé fún, nǹkan tí àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní máa jẹ àǹfààní ní very soon. Ìyẹn number one. Number two, ẹ̀kọ́ ò gbọ́dọ̀ wà, kò gbọ́dọ̀ pín síbì kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló ti wà complacent, báwo ni kì í ṣe sọ, ó ti rẹpẹtẹ sójú kan.
Wọ́n ti jọwọ́ lẹ̀.
Wọ́n ti wà, ipò tó wà ti tẹ́ wọn lọ́rùn bákan pé ká kúkú máa gbàdúrà.
Ó tẹ́ wọn lọ́rùn. Kán gba bó ṣe rí.
Kì í ṣọ̀rọ̀ àdúrà nìkan. Ibi tá a ti ń miss ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ á lọ sí church láàárọ̀ kùtù Monday tó yẹ kó máa wáṣẹ́ ṣe. Wọ́n á lọ máa ké pe Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run gá wò pé àwọn ará bíi yóò dà pé wọn ò gbọ́n. Orientation ọ̀dọ́ gbogbo ó gbọ́dọ̀ change wípé kí ni ohun gan tí Mo sọ kíní kan lẹ́ẹ̀kan, mo ní mismatch of
courses.
Of courses.
Àwọn ìlànà ẹ̀kọ́ tí ò gòlera.
Kò tiẹ̀ gbélera rárá.
Kò jọra.
Then these people, tó bá wọ́n gbọ́dọ̀ understand pé kán máa bẹ̀rẹ̀ sí ní máa kẹ́kọ̀ọ́ sí. Bí mo ṣe wà yìí, ẹ̀kọ́ mi ò dúró o. Mo ṣe jẹ́ olùkọ́ lọ́wọ́lọ́wọ́, mo tún ti lọ put in sí school kan tí mo ti fẹ́ kọ́ nípa nǹkan kan lẹ́pọ̀ ó tún yàtọ̀ sí nǹkan tí mo ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀. Bóyá kí n bẹ.
A fún àǹfààní àwọn aráalé náà ni.
Ẹ bẹ̀.
Iṣẹ́ jórinjórin ni.
Lẹ́tún ló ń kọ́ báyìí.
Mo tún ti ń kọ́. Ẹ̀kọ́ ò gbọ́dọ̀ dúró lójú kan. A ò mọbi tó ti jẹ́ pé ẹ̀ lè mú lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ti dúró sójú kan. Ìwọ̀nba tó ti lọ kàn school yẹn gan, bẹ́ẹ̀ béèrè question gan, tó bá ti ṣe díẹ̀, kò jí pépé mọ́.
Ó ti tẹ́ lọ́rùn. Kò rántí mọ́.
Ìdí nìyẹn tí politician kan ṣe sọ lọ́dún yẹn náà pé Nigerian youth are lazy. Wọn ò lazy o. Àwọn kan ti orientation wọn ti rẹpẹtẹ sójú kan, wọ́n ti wá wò pé ibi tá a wà ti tẹ́ wa lọ́rùn. Èèyàn gbọ́dọ̀ máa fi ìmọ̀ kún ìmọ̀. Ibi tẹ́yìn ti ń ṣiṣẹ́ ìbáyìí, tẹ́ ẹ̀ bá fi ìmọ̀ kún ìmọ̀, ẹ máa expire. Ọlọ́run má jẹ́ á expire.
Àmín o,
Àmín.
Èèyàn gbọ́dọ̀ máa fi ìmọ̀ kún ìmọ̀ every time. Ìyẹn tún dúró síbẹ̀. Entrepreneurship skills, ó tún pẹ̀lú ìmọ̀ kún ìmọ̀, ṣùgbọ́n mo fẹ́ separate ẹ̀ bákan. Èèyàn gbọ́dọ̀ máa
Ẹ pẹ̀lẹ́.
Mo tọrọ gáfárà. Èèyàn gbọ́dọ̀ máa mọ bí a ṣe ń fi ọwọ́ wa, bá ṣe ń lẹ́nu, bá ṣe ń fi ọwọ́ wa ṣiṣẹ́.
Àtẹ́lẹwọ́ ẹni.
Ẹlòmíì, ó lè jẹ́ pé ká béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, kí ló fẹ́ láti ṣe?" Lọ́sẹ̀ tó kọjá, ẹnìkan mọ́mọ́ ẹ̀ wá sí ọ̀dọ̀ wa. Mi ò ní láǹfààní àti dárúkọ ilé iṣẹ́ mi, ṣùgbọ́n wọ́n mọ́ ọmọ wọn wá láti wá kọ́ṣẹ́ kan. Ọmọ ìyá wa béèrè ìbéèrè bíi mélòó kan tó jọmọ́ iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ọmọ bá bú sẹ́kún, alọ́mọ ìkéré ju ọmọ JS1. Ìyá ẹ̀ ní bó ṣe ń lọ sí school yẹn, tó bá ti ń jáde, kó máa dé sí ibi kó wá máa kọ́ṣẹ́, pé díẹ̀díẹ̀ làá bẹ̀rẹ̀ sí ní mọ̀.
Ọ̀dọ̀ yín.
Ó ti ń fi ẹsẹ̀ ọmọ yẹn lébi tá a tún ti máa mọ àwọn skill kan. Ó ṣe kò ṣe, ọmọ yẹn á máa jẹun.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ ń gorí ìmọ̀ sí ni.
So gbogbo nǹkan tá à ń sọ yìí, ó tá a fi ń sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ gan tá à ń sọ, èèyàn gbọ́dọ̀ lọ ní ìmọ̀ nípa. Ah, ọdún kan mo dìídì gbéra, mo lọ sóṣogbo níbi tán ti ń ṣe ọ̀sìn ewúrẹ́. Ó ní iye ọjọ́ tí mo lọ fi kọ́ nípa ọ̀sìn ewúrẹ́ lọ́ṣogbo. Mo lè gba certificate mo ṣe wà. Lọ́dún yẹn náà lọ́dún kan mo dìídì gbéra lọ NDDC náà organize kìíní yẹn fún wa l'Ondo State, ní gbogbo Nàìjíríà. Gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ ń gbà yẹn láyé Jonathan. Mo lọ kọ́ nípa bí a ṣe ń acting and directing. Mo ní certificate ní mo ṣe wà yìí. Bí mo ṣe ń kọ́ nǹkan mi nìyẹn. Ọjọ́ ń bọ̀ tó yẹ bàbá mi.
Tí àǹfààní ẹ̀ á yọ.
Níbi tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, àǹfààní yẹn àwọn ọmọ ń jẹ́ kán tó ṣe abábi lọ fún competition wá dé, àwọn ọmọ mi ṣe dáadáa ní drama, wọ́n ṣe dáadáa kìíní kan, wọ́n mọ̀ pé èmi tí mo jẹ́ olùkọ́, mo ti lọ kọ́ níbì kan.
Fífi ẹ̀kọ́ kún ẹ̀kọ́.
Fífi ẹ̀kọ́ kún ẹ̀kọ́.
Ó ṣe pàtàkì.
Fífi ìmọ̀ kún ìmọ̀.
Ilé iṣẹ́ tèmi dá sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí mo ní, mo wá fẹ́ gba àwọn èèyàn síbẹ̀. Mo ṣe ẹni àkọ́kọ́ tí a pè, ẹnjìníà tí ó wá, ó bá afẹ́ṣe orin, afẹ́ṣe gbogbo ẹ̀, kò lè ṣe. Ó dẹ̀ display pé òun mọ gbogbo nǹkan wọ̀nyí ṣe. Báwo ló ṣe jẹ́? Ó dójúṣẹ́, kò lè ṣe nǹkan tá a fẹ́ jẹ́ kó ṣe.
Ìmọ̀ ló ní.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wà bẹ́ẹ̀ tó yẹ pé ìdájí ẹ̀kọ́ náà ní wọ́n ṣáà manage ọwọ́ lọ́wọ́, ẹsẹ̀ lẹ́sẹ̀ tó fi débi tán dé ni. Ẹ lọ kọ́ṣẹ́ ní tòótọ́. Mo fẹ́ ṣe àwọn iṣẹ́ kan níbi company yẹn. Ẹni tó wá láti wá bá mi ṣe iná, Ọlọ́run ló ní ó má jòlé. Ó kọ́kọ́ lọ mú wáyà kan, ó gé lẹ́yìn speaker, ó mú yẹn ọjọ́ yẹn mọ́. Wọn ò mọ nǹkan tán.
Irú àwọn ìrírí tí ẹ ní wọ̀nyí, ṣé ìlànà ẹ̀kọ́ wa tí ò ṣeé gbéléra òun ló ń fa pé àwọn ọmọ tí wọ́n jáde nílé ẹ̀kọ́ Wọn ò ní ìmọ̀ tó jinlẹ̀ ni, àbí bóyá báwo ni?
Ó wà lára ẹ̀. Ẹni tó lọ fún mechanical engineering, tí mọ́tò ẹ̀ bá tún bàjẹ́, á tún gbé lọ sọ́dọ̀ Roadside mechanic.
mechanic.
Ó dẹ̀ ti gba ìwé, ó ti kọ́ ìmọ̀ nípa rẹ̀.
Ó dẹ̀ ti gba ó ti gba ìwé Ó ti gba ìmọ̀ ìjìnlẹ̀ ní orí ibẹ̀, ṣùgbọ́n Kò lè ṣe é.
kò lè ṣe é.
Kí ló dé tí ò ṣe lè ṣe é? Àwọn kinní wọ̀nyí, a gbọ́dọ̀ máa ṣe ní practical.
Ṣé kìí ṣe àwọn eléyìí gan ló kó wàhálà lẹ̀ débi pé àwọn tí wọ́n fẹ́ gbà síṣẹ́ gan, nígbà tí wọ́n bá ń béèrè béèrè lọ́wọ́ wọn tí wọn ò kójú òṣùwọ̀n, ṣé kìí ṣe yẹn gan ni ó fa àìmálérí wọn gbà, àìmálérí iṣẹ́ àwọn
Kójú òṣùwọ̀n.
Ìyẹn wà ń bẹ̀, ṣùgbọ́n ìyẹn ò tó ipe ìjọba ò kò create opportunity iṣẹ́ sílẹ̀, torí àwọn kan wà tán dá o, tó yẹ pé ìlú òyìnbó náà sá lọ.
Dáṣẹ́ sílẹ̀.
Brain drain ó ti wà ńlẹ̀ tiwa, tó yẹ pé nílùú òyìnbó lọ́hùn, ọmọ Yorùbá wọ́n ń ṣe dáadáa bá àwọn Nàìjíríà ń ṣe dáadáa ń bẹ̀ o, tó yẹ pé àwọn òyìnbó gan tún kan sára pé ọpọlọ àwọn lè jí pépé. Tí àwọn yẹn bá wà ń bí, tí opportunity bá wà ń bí fún wọn, kí lẹ rò pé ó máa máa ṣẹlẹ̀ ń bí? Ibi á wà productive. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò mọ bọ́rọ̀ iná ṣe rí, tó yẹ pé bí ọ̀sẹ̀ kan báyìí, ó dà pé iná yẹn ti ń mọ́wọ́ dúró.
Bẹ́ẹ̀ni.
A sì gbàdúrà pé kó máa lọ bẹ́ẹ̀.
Kó máa rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ká ṣe máa rí.
Àlejò wa, ṣé Ọlọ́run ni ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni Àbáwọn tó wà lọ́wọ́ lórí ètò iná torí
Àbí ìjọba? Àbáwọn tó wà ń bẹ̀.
Ọlọ́run ló fún wọn ṣe.
Ẹ ó dà, ó dà, àti gbọ́ Ọlọ́run Ó dà.
Ọlọ́run ló fún wọn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìjọba ló ti débẹ̀ tó ti sọ pé a fẹ́ increase megawatt iná sí kìíní kan, wọn ò sì rí ṣe.
Ó dà bẹ́ẹ̀ bá pẹ́.
Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ló fún wọn ṣe.
Ẹ àlejò wa, ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ lérò pé bí àwọn ilé ẹ̀kọ́ gíga, àwọn yunifásitì tán ti ń ta, táwọn ọ̀dọ́ tán ti ń kọ́ ìwé, tán ti ń kọ́ ìmọ̀, tán ti ń kọ́ láti mọ ìmọ̀ ṣe kan tàbí òmíràn, àmọ́ tó jẹ́ pé ìmọ̀ lásán náà ni wọ́n ṣà ń kọ́, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹni tó kọ́ ẹ̀kọ́ nípa bí wọ́n ṣe ń tú ọkọ̀ ṣe, àmọ́ tó ń fún ara ẹ̀ gan tí ò lè ṣe titi ara ẹ̀, tó tún lọ ń fún ẹlòmíràn, ṣé kìí ṣe pé ìmọ̀ lásán ni wọ́n ń kọ́ ní ilé ìwé tí wọ́n lọ, tí wọ́n ò fi sí ojúṣe? Tí àwọn tó dẹ̀ ti ní irú ìrírí yẹn, kí ni ọ̀rọ̀ tẹ́ lè sọ fún wọn báyìí? Àbáwọn tó wà ní ìgbọ́nu ètò ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń kọ́ ẹ̀kọ́ yẹn lọ́wọ́, kí ni ọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́ lè fún wọn, torí tó kó má lọ di pé káwọn náà jáde kó wá di wò mí wò ẹ́? Ẹ ṣeun, àlejò wa.
Ṣé. Ṣe rí, practical máa ń sọnù lọ́pọ̀lọpọ̀ ilé àwọn ẹ̀kọ́ wa. Òun ló ṣe dùn mí gbà tó tún fẹ́ máa pa àwọn poly rẹ̀ báyìí. Ṣẹlẹ́ni tó bá lọ poly, ó máa good dáadáa.
Ní ìmọ̀ ṣe.
Ìyẹn ilé ẹ̀kọ́ gbogbo ṣe.
Gbogbo nìṣe, ó máa ń sábà ṣe more of practical níbi wọ̀nyẹn. Ṣe irú èmi tí mo ṣe art, ọpẹ́lọpẹ́ pé mo ṣe NC. NC ní ọ̀pọ̀lọpọ̀ àwọn kìíní tí mò ń ṣe tí mo ti mọ̀. Mo ń mọ ère. Àwọn ibìkan wà tí a ti mọ ère sí nílùú Oǹdó yìí láìpẹ́ yìí. Mo mọ ère, mo ń ṣe gbogbo àwọn iṣẹ́ mọ̀ yẹn. NC mi ni mo ti ní knowledge yẹn. Wọ́n bá ní okay, ẹ lọ fún IT. IT, ibẹ̀ mo ti mọ bá ṣe ń ṣe aquarium, gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Ṣe sọ.
Ibẹ̀ mo ti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ṣe. So ó ṣe ní láàánú pé bó ṣe set ètò ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́, practical kò sábà sí. Gbà tí practical ò bá ti sí yẹn, oníkálukú kó wá jára ẹ̀,
Kó wá dira ẹ̀ mú.
kó gba ibi tó ti lè kọ́ lọ. Nǹkan tí mo ṣe ń sọ nìyẹn pé Kó wá ìmọ̀ kún ìmọ̀.
Kó wá ìmọ̀ ẹ̀ lọ.
Ẹ mọ̀ pé ok, tá bá ní ká wo àwọn tó ń ṣiṣẹ́, báwo la ṣe tó ń ṣiṣẹ́ ìwòsàn bíi nursing àti táwọn ò bá ṣe practical yẹn, mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni ó máa kú nígbà tó bá fi jáde síta tán tó yẹ kán meet èèyàn.
Àwọn oníṣẹ́ Àwọn onímọ̀ ìlera.
Ìdí nìyẹn, o ò lè ṣe nursing kó má lọ, kó má meet èèyàn, kó má ṣe practice, kó má lọ ṣe housemanship ló máa ń pè àbí?
Bẹ́ẹ̀ni.
Á lọ practically, á treat èèyàn, á ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, kó má bàa di pé yóò máa pààyàn nígbà tó bá jáde.
Á fi sójú ṣe.
Àwọn ọ̀dọ́ tí wọ́n wá ti kọ́ṣẹ́ ọwọ́, wọ́n ti kọ́ṣẹ́ ọwọ́ kan, wọ́n ti kọ́ míì, àmọ́ kò wá sí tẹ̀síwájú fún wọn torí pé wọn ò ní àwọn ohun èlò tán nílò. Láti inú ìrírí tẹ̀yìn tí ní báyìí, ẹ ti sọ pé ẹ ti kọ́ onírúurú iṣẹ́. Bó o lẹ̀yin ṣe tẹ́ fi ń rí gbogbo àwọn ohun èlò tẹ́ ẹ nílò nígbà yẹn tẹ́ fi ń lò wọ́n? Ẹ mọ̀ pé tó bá ti sóhun èlò náà, iṣẹ́ ò lè di ṣíṣe. Ọ̀nà wo lẹ gbà?
Ẹ ṣe. Nípa ti tèmi, a gba loan láwọn ìgbà míì.
Ẹ̀yáwó.
Ẹ̀yáwó.
Ní báǹkì àbí Àbí látọwọ́ mọ̀lẹ́bí?
Bẹ́ẹ̀ ni. Ìmíì wà tó yẹ pé ọ̀rẹ́ ó lónìyàn tá a fi bẹ̀rẹ̀ àwọn nǹkan kan. Ìmíì dẹ̀ wà tó yẹ pé látọ̀dọ̀ ẹgbẹ́ alájẹṣẹ́kù. Ẹ̀ pé tí ẹ̀ bá ti irú ìwọ̀nba iṣẹ́ tí mò ń ṣe, mo ti darapọ̀ mọ́ alájẹṣẹ́kù tó yẹ pé a máa máa fowó sí i. Ara orientation tá a gbọ́dọ̀ fáwọn èèyàn náà ni wọn ò gbọ́dọ̀ fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun tówó bá tún wá. So àwọn loan wọ̀nyẹn, àwọn náà la mú papọ̀ tá a fi ṣe àwọn nǹkan kan tó fi di bó ṣe rí.
Bó ṣe rí.
Ṣùgbọ́n tí n bá sì rí àǹfààní láti ọ̀dọ̀ ìjọba, màá ṣe better, torí idea wà lóríṣiríṣi tó yẹ pé àti ẹ̀ tí ìfọwọ́kàn.
Ẹ jẹ́ ká wo ipa eléyìí tó ní ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí Olúwaṣeun Mazan ti sọ. Ẹ̀yin náà mẹ́nubà lẹ́ẹ̀kan àwọn lájọ-lájọ, ẹ dárúkọ ti àjọ NDDC, ìyẹn Niger Delta Development Commission. A sì tún dárúkọ àjọ ti Bank of Agriculture. Bákan náà ni àjọ lóríṣiríṣi wà tí àwọn ìjọba, bóyá ní ìpínlẹ̀ o àti ní ìjọba àpapọ̀, tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n ń ṣe, tí wọ́n ń polongo, tí wọ́n ń pariwo pé ìrànlọ́wọ́ wà tí wọ́n fẹ́ ṣe fún oríkèéríkèé àwọn ọ̀dọ́ tí wọ́n yan àwọn iṣẹ́ kan láàyò láti lè làmìlaka. A rí àjọ eléyìí tó ní ṣe pẹ̀lú Ondo State Entrepreneur Agency, ìyẹn ní Ondia ní Ondo. Bákan náà ni ìjọba àpapọ̀ ti ṣe àgbékalẹ̀ ti ẹ̀yáwó tó ń pè ní ti Entrepreneur Fund tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Nínú àwọn ìrírí yín, kí ni ẹ lè sọ tó jẹ́ àṣeyọrí tàbí àléébù irú àwọn àjọ wọ̀nyí?
Ẹ ṣé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ìjọba máa ń gbìyànjú. Tá bá tiẹ̀ wo ìjọba tó wà lóde, ara lè má tu àwọn ará ìlú lọ títí o, ṣùgbọ́n ìjọba ń gbìyànjú torí àwọn náà wọ́n ń nawọ́ sí àwọn àjọ wọ̀nyí. Ká má parọ́, owó ń wọ àwọn ibì kọ̀ọ̀kan. Wọ́n pọ̀ ìgbà ló jẹ́ pé corruption kì í jẹ́ kí
Ìwà ìjẹbánu.
Ìwà àjẹbánu kì í jẹ́ kí àwọn iṣẹ́ wọn yìí ó yọ. Adìyẹ ń làágùn, ìyẹ́ ara ẹ̀ ni ò jẹ́ ó yọ.
ìyẹ́ ara
So tá a bá ti ń sọ̀rọ̀ pa ibi wọ̀nyí, owó ń wọlé, owó ń wọlé.
Nígbà tí a bá sọ pé owó ń wọlé, ìdí tí owó fi wọlé, ṣé ibẹ̀ lówó wọlé sí ni? A ò ṣe rí àbájáde owó tó wọlé. Torí nígbà tí ilé ìfowópamọ́ tó ń rí sí ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀, ìyẹn Bank of Agriculture, tí wọ́n bá ní àwọn ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó jẹ́ àgbẹ̀, tí a ò sí ọ̀rọ̀ oúnjẹ òsì sùwábọ̀ lórílẹ̀‐èdè yìí títí di àkókò yìí, tí àjọ tó ń yá àwọn ọ̀dọ́ lówó láti dá iléeṣẹ́ sílẹ̀, tí ẹ̀yìn àjọ ìjọba àpapọ̀ àti tó wà ní ìpínlẹ̀ tó ń ṣe ẹ̀yáwó fún àwọn tó dá iléeṣẹ́ sílẹ̀ tó jẹ́ ọ̀dọ́ láti ra àwọn ohun èlò tí wọ́n fi ń ṣiṣẹ́ wọn, ṣùgbọ́n tí gbogbo ẹ̀ sì Tí ò yọ, kí ni nǹkan náà gan-an?
Tí ò yọ.
Ṣé owó ò lọ síbi tó yẹ kó lọ ni, àbí àwọn tó ń kówó fún ni wọ́n ṣe àmúlò rẹ̀, àbí wọn ò tilẹ̀ mọ̀ tó yẹ kán
Gẹ́gẹ́ bí ohun táwa tó yẹ pé èmi ti ìrírí ti tèmi o, nígbà tá a bẹ̀rẹ̀ sí ń kó àwọn èèyàn jọ fún iṣẹ́ àgbẹ̀, a ṣe cotton nígbà yẹn, a ti link mọ́ àwọn tó máa máa kó lọ sílùú òyìnbó, àwọn kìnnìkan West African cotton kìnnìkan, a ṣáà ti ṣe gbogbo ètò sílẹ̀.
Ìyẹn Ọ̀gbìn òwú.
Bẹ́ẹ̀ ni. Nígbà tó owó yóò fi jáde, èèyàn bíi mélòó kan ló jókòó lè tán fún. Bẹ́ẹ̀ ni, lọ́dún náà lọ́hùn, kò kan àwọn ọ̀dọ́ tá a ti kó jọ wọ̀nyí.
Tí wọ́n ń ṣiṣẹ́.
Inú ọ̀pọ̀lọpọ̀ sì bàjẹ́. Ìyẹn ìkan, ìyẹn ìrírí tèmi personally. Òun mo ṣe sọ pé ọ̀pọ̀ ìgbà gọ́ọ̀mẹ̀ntì àwọn á ti gbé ìgbésẹ̀. Èmi wá fẹ́ fi àkókò ìbẹ̀ àwọn gọ́ọ̀nà, mo fẹ́ fi àkókò ìbẹ̀ àwọn local government chairman, ẹ pé àwọn wọ́n ti gba autonomy tiwọn náà, owó ti ń wọlé directly sọ́dọ̀ wọn.
Wọ́n sì súnmọ́ àwọn aráàlú tààrà.
Tó bá máa ṣe project kan, ṣe project tó jẹ́ ohun táráyé ń rí. Mi ò sọ project bóyá a ṣe white elephant project kan hàn. Take for example, kí wọ́n mú ilẹ̀, wọ́n gbé katakata sí láyé Adéfọ́ratì wọ́n ṣe láyé Àgàgù, sorry, èmi ò ní ẹnìkan bóyá mo láì gọ́ọ̀mẹ̀ntì kan àbí party kan hàn. Láyé Àgàgù ó fa ilẹ̀ yẹn lọ, wọ́n sì pín àwọn àgbẹ̀ sí, wọ́n kó gbogbo nǹkan tó máa nílò àti seed at everything.
Agbègbè wo náà ti ṣe yẹn?
Nígbà yẹn, Àkókó, wọ́n nílẹ̀ kan sákòókò tó Ondo State ṣe nígbà yẹn, wọ́n dẹ̀ láwọn tractor kan tó rà
síbẹ̀.
Báyìí, nǹkan tí màá wá bẹ àwọn tó wà níjọba nìyẹn, kọ́ máa fún àwọn èèyàn lówó létọ́ ní ẹ kíní kan fún farming, so ẹ wá gba owó kan fún farming, àwọn èèyàn máa ná o. Ebi ń pa àwọn èèyàn, wọ́n á kọ́kọ́ fi yẹn gbọ́
Wọ́n á kọ́kọ́ jẹun náà.
Ìdílé Wọn á kọ́ bọ́ ikùn wọn náà.
Ẹ fá ilẹ̀, ẹ pín fún wọn. Ohun báyìí la fẹ́ kó gbìn bí. Ẹ mú wọn lọ fún training bóyá ọ̀sẹ̀ kan lórí nǹkan tẹ́ fẹ́ jẹ́ kán ṣe. Ẹ wá pín ilẹ̀ fún wọn, ẹ má kó owó fún wọn. Ẹ pín gbogbo nǹkan tá a fi ń ṣe oko, chemicals tó máa fi ṣe, tó máa fi àwọn nǹkan tó máa fi ẹ fún wọn. Kẹ́ wá wò bóyá àwọn èèyàn ò ní ṣiṣẹ́. Àwọn nǹkan tó ń ṣe nílẹ̀ Ọya, òkè Ọya nìyẹn tá àwa fi ń kó oúnjẹ látọ̀hún Wá sísàlẹ̀ ń bí.
wá sísàlẹ̀ ń bí.
Tẹ́ bá fáwọn èèyàn lówó ń bí, wọ́n á náà wọn ò ní ṣe o.
Ìyẹn jẹ́ àkùdé kan tí wọ́n gbọ́dọ̀ mú kúrò kí àwọn ọ̀dọ́ lè jàǹfààní, kí àìríṣẹ́ lè tán lẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, tí àwọn òbí bá ń pète láti rán àwọn ọmọ nílé ẹ̀kọ́, tẹ́ bá wo àwọn ilé ẹ̀kọ́ kan, ilé ẹ̀kọ́ gíga ti iṣẹ́ àgbẹ̀, ìyẹn University of Agriculture àbí College of Agriculture ni o, tẹ́ bá wo àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí, ẹ rí wípé ó dàbí ẹni pé àfi àwọn tí wọ́n bá mọ̀ pé látọ̀run wá làwọn ṣe yan iṣẹ́ àgbẹ̀ láàyò ló ṣe wọn, àwọn náà wà ńbẹ̀. Kí ló dé? Ṣé àwọn òbí ló ń dá àwọn ọmọ lọ́wọ́ kọ́ láti kọ́ àwọn ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀? Ìyẹn ìbéèrè kínní. Ìbéèrè kejì ni wípé, bóyá kí n jẹ́ kẹ́ ẹ dáhùn ìbéèrè kínní ná, ṣé àwọn òbí ló ń dá àwọn ọmọ lọ́wọ́ kọ́ láti kọ́ àwọn ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ ni?
Ẹ ṣe. Tọmọ yín bá lòun fẹ́ lọ kọ́ṣẹ́ àgbẹ̀, ẹ̀yin gan lẹ́ẹ̀kan sọ pé à lélẹ̀ tí ìjọba ò ràn yín lọ́wọ́, ṣé o fẹ́ lọ mọ́kọ́, o fẹ́ gba inú oko lọ lélẹ̀ ni? Ẹ̀yin gan lẹ́ máa kọ́kọ́ dá dúró. Mo gbọ́ bí tá a ti ń sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀, táwọn òbí kan ti sọ pé kò ṣe jẹ́ kọ́ ọmọ ẹ̀ máa lọ sóko. Politician tó ń sọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ yẹn, kò ṣe jẹ́ kọ́ ọmọ ẹ̀ máa lọ sóko. Orientation yẹn kò sí fún wọn, nítorí pé wọ́n rí i pé kò sí conducive environment. A ti ń sọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gan-an ti kidnap lórí oko. Kò sí conducive environment. Ìjọba sì ní role láti play láti create conducive environment tó yẹ pé iṣẹ́ tá à ń sọ̀rọ̀ nípa pé ẹ máa lọ sóko yìí o, tá a fi rọ àwọn èèyàn lọ́rùn. Kì í ṣe kó lọ sóko tán kọ́ gbéyàn lọ ńbẹ. Ẹ̀yin òbí gan lẹ́ kọ́kọ́ pé ọmọ mi, ṣé kò ní dàbí pé ká wáṣẹ́ mi fún ẹ láti ṣe báyìí, má gba ọ̀rọ̀ oko yìí. Ẹ̀yin lẹ́ kọ́kọ́ sọ bẹ́ẹ̀.
Tá a bá gbọ́ yín yé báyẹn ni pé ìjọba gbọ́dọ̀ mójútó ètò ààbò.
Ètò ààbò yẹn gan ọ̀tọ̀ tún nìyẹn, iṣẹ́ tún kì í síbẹ̀, iṣẹ́ kì í síbẹ̀ o. Ṣùgbọ́n ilé ìta tiẹ̀ sọ lọ́wọ́lọ́wọ́, ká tiẹ̀ jẹ́ kí tractor wà ń gbòòrò, ká fẹ́ ṣiṣẹ́ oko.
Ìyẹn Katakata.
Pátákátá, ká fẹ́ ṣiṣẹ́ oko, pé owó tá a ní dání, owó ara wa náà ni o, a rí tractor fi gbà, a ò rí tractor gbà. Kíjọba provide ẹ̀ sí local government kankan. Mo sọ kíní kan lọ́dún yẹn lọ́hùn, mo ní, mo sọ fún àwọn ọ̀dọ́ tá a kó jọ, mo tó báyìí pé mo ní àǹfààní àti wà ní ìjọba, each local government á ní tractor ó kéré jù mẹ́ta mẹ́ta
tí wọ́n máa fi yá àwọn èèyàn láti ṣiṣẹ́.
tá a máa fi yá àwọn èèyàn, àwọn á máa sanwó fún ọ tẹ́ ẹ máa fi maintain ẹ̀ bẹ́ẹ̀. Let it be available. Kò sí lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ sí local government wa, kò sí, kò sí.
Lákòótán, àlejò wa, kí ni àwọn ọ̀dọ́ nílò láti gùn lé báyìí lórílẹ̀‐èdè yìí? Kò síṣẹ́. Àwọn tó sì ń gbìyànjú, tó ń tiraka, wọn ò rí àǹfààní ìrànlọ́wọ́ ìjọba. Iṣẹ́ àgbẹ̀ ò sì ṣeé dá ṣe. Àwọn tó kọ́ṣẹ́ ọwọ́, iṣẹ́ yìí kò tó bọ́ ẹbí, kò tó bọ́ àwọn ọmọ. Ibo la wá fẹ́ gbélé ìgbà báyìí?
Ẹ ṣe, olóòtú. Wọ́n ní tẹ́rù bá ti kan òkè tó ó ṣàní
tó kanlẹ̀,
ó níbi tán tí ń gbé kan.
ibi tá a bá gbé sí.
Bẹ́ẹ̀ ni, ó níbi tó máa gbé.
Ibi tá a gbé sí náà ni pé oníkálukú ọ̀dọ́ á padà jókòó náà ni. Kí ló kàn tó yẹ ká ṣe? Ẹ mọ̀ pé kò sí bó ṣe burúburú tó, ọ̀nà àbáyọ gbọ́dọ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Ayé íńtánẹ́ẹ̀tì, ọ̀pọ̀lọpọ̀ ló ti fi íńtánẹ́ẹ̀tì jẹun lọ. Mi ò sọ fraudster, àwọn tó ń fi jalè.
Àwọn tó lò lójúlówó.
Tán lò lójúlówó. Kẹ́ tó mọ̀, tó bá ṣí Facebook account, tẹ ṣí àwọn àkáǹtì kan lórí kìdí, tẹ̀bẹ̀ sí ń Bóyá òun polówó fún àwọn èèyàn ní òun ṣe àwọn kankan, ó máa níbi tó máa dé, wọ́n á tún máa sanwó wọlé fún ọ̀dọ́ bẹ́ẹ̀. Mo rí ọ̀dọ́ tó yẹ pé lọ́wọ́lọ́wọ́ àwọn nǹkan tó kàn ń ṣe nìyẹn.
Tó dẹ̀ ń gbowó wọlé.
Owó ẹ̀ dẹ̀ ó dẹ̀ ju owó oṣù èmi tí mò ń ṣiṣẹ́ ìjọba lọ ní nǹkan tó ń wọlé.
Tó dẹ̀ ń wọlé.
Yes, ayé internet la wà. Màá sọ fáwọn ọ̀dọ́, ẹ má fi internet jalè mọ́. Àwọn legitimate iṣẹ́ wà lórí internet.
Ojúlówó iṣẹ́.
Ojúlówó iṣẹ́ tẹ́ ẹ lè ṣe tó wá dẹ̀ máa wọlé fún yín. Ìyẹn jẹ́ kan. Ìjọba, a ò tí ì rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ìjọba. Ẹ à ń dúró kinní kan, ẹ a ò ríṣẹ́ kinní. Internet fún àtẹ bá wọ àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ fóònù tó gbé dání, àwọn fóònù tí ó ralẹ̀ tó dẹ̀ máa kọ́lé ni. Mo mọ nǹkan tí mo sọ.
Fóònù tó lówó olówó
Fóònù tó máa ralẹ̀ tó tún lè kọ́lé.
Akọ́lé.
Kọ́lé.
Ó di
Ọ̀nà mú dání.
Náà
ọlọ́mọ míì mú dání.
Tó bá lọ jábọ́ sọnù.
Fóònù olówó iyebíye.
Kò dẹ̀ rówó ṣiṣẹ́.
Ẹ máa gbá ẹ̀pọ̀ kinní kan kinní kan kinní kan, kò sì níṣẹ́, kò sì ṣàbọ̀. Ẹ lo ohun tẹ́ ẹ ní yìí. Internet ó lágbára lọ́wọ́lọ́wọ́. Kí gbogbo ọ̀dọ́ kó bẹ̀rẹ̀ sí ní máa lo opportunity yẹn. Ìyẹn jẹ́ ọ̀nà kan tèmi mọ̀ tó máa work.
Tó máa
Àwọn ọ̀dọ́ ń sá fún iṣẹ́ kíkọ́, pàápàá àwọn iṣẹ́ tó dàbí ẹni pé ó ní ìdọ̀tí nínú. Ẹ mẹ́nuba iṣẹ́ títún ọkọ̀ ṣe, ẹ mẹ́nuba iṣẹ́ jórinjórin, ẹ mẹ́nuba iṣẹ́ àwọn tó ń ṣe ìlànà bí omi yóò ṣe wọlé tí ìdọ̀tí omi yóò jáde nínú ilé tó ń pè ní plumbing. Gbogbo àwọn iṣẹ́ yìí ló ní ìdọ̀tí nínú ṣùgbọ́n tó lówó lórí, àtàwọn iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ láti gùn lé àwọn iṣẹ́ wọ̀nyí?
Ṣe rí iṣẹ́ ìdọ̀tí yẹn, owó wà ń bẹ̀ o. Tẹ́ bá rí mi inú oko, ẹ̀ ní dá mi mọ̀ o. N bá ti gbé aṣọ oko mi wọ̀, tí mo ti wọ búùtù oko mi,
Ìyẹn ni ọ̀pàpà paradà.
Ẹ ò ní dá mi mọ̀ o.
Ọ̀pàpà paradà olùkọ́ di àgbẹ̀.
Ojú òde kì í ti èmi tí wọ́n ti wà ní oko.
Tó bá ti dọ̀rọ̀ níṣẹ́ dé.
Káwọn ọ̀dọ́ mú ìtìjú kúrò lọ́rọ̀ tó wà lẹ́yìn.
Kán mú ìtìjú kúrò. Ṣe rí iṣẹ́ art tá à ń ṣe yìí, ó tún ti wá pín sí oríṣiríṣi ọ̀nà. Ṣé mo wọ stúdíò yìí, mo ráwọn nǹkan tó ṣe síbẹ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀ ní irú wa ń ṣe. Pẹ́pẹ́ ó lè má dọ̀tí lọ títí, ṣùgbọ́n ó nílò kéèyàn faradà, kó farabalẹ̀ láti ṣe. Irú iṣẹ́ art yẹn,
Iṣẹ́ àfínjú gan ni.
Iṣẹ́ àfíjú ni.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú ẹni tó bá lè ní sùúrù.
Farabalẹ̀.
Farabalẹ̀.
Àwọn iṣẹ́ kan wà, kì í ṣe iṣẹ́ ìdọ̀tí lọ títí, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ farabalẹ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ báyìí, wọn ò fẹ́ ní sùúrù.
Gírígírí.
Ọmọ kan jáde nílé ẹ̀kọ́ wa lára àwọn tó ṣe exam bí ọdún bíi 2 sẹ́yìn. Ah, wọ́n ní kí ló fẹ́ ṣe báyìí? Ó ní, "Daddy, ẹ̀ má jẹ́ ń tàn yín, lẹ́yìn owó, owó ló kàn ó." Ah, ó lóun ṣàfẹ́ náwó, ó fẹ́ náwó.
Ó dẹ̀ fẹ́ ṣiṣẹ́.
Ó rẹ̀ tí ì níṣẹ́ kankan. Ah, ó ní kí n má parọ́ tàn yín, mo ti ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n kan tí ó ń kọ́ mi ní yahoo o. Bẹ́ẹ̀ ni nǹkan tó lọ ń kọ́ lọ́wọ́lọ́wọ́, àwọn kan ti dá school sábẹ́ ilé, school yahoo kéékèèké jẹ́ pé ó ti ní iye àwọn ọmọ tó ń recruit. Ayé àwọn ọmọ yẹn, wọn ò ró o lè lẹ́ rán wọn lọ́jà yẹn, ọjọ́ ọ̀la wọn ń kọ́ àwọn kan wọ̀nyí.
Àlejò wa lákòótán, ẹ jẹ́ ká wo ipa tí ọ̀rọ̀ orin kíkọ tó ń kó ní fífa ìwà ọmọlúàbí padà sẹ́yìn láwùjọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí wọ́n ti làmìlaka lórí orin kíkọ ni wọ́n ń lo orin kíkọ yìí láti fi lówó sí i, ṣùgbọ́n tí wọ́n ń ba ìwà ọmọlúàbí jẹ́ láwùjọ. Níwọ̀n ìgbà tí ọ̀rọ̀ orin kíkọ sì ń mówó wọlé, tí àwọn tí wọ́n dẹ̀ wọ́n tí wọ́n ó ṣe, wọ́n mọ̀ pé tí àwọn bá lè jókòó, tí àwọn sọ àwọn ìsọkúsọ kan tí wọ́n fi ìlù tì í lẹ́yìn, pé owó yóò jáde, tí wọ́n sì ṣe fọ́nrán tí amóhùnmáwòrán fún tí àwọn èèyàn yóò wọṣọ oníhòòhò. Ẹ dákun, ìpele wo la fẹ́ gbé ilé kà lórí ọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ bí ọ̀dọ́ ṣe gbọ́dọ̀ níṣẹ́ yìí? Ṣé kí wọ́n máa bá a lọ ni àbí báwo?
Ká má bàa lọ o, kò dáa rárá rárá.
Àmọ́ kò sẹ́ni tó dá wọn lẹ́kùn, torí pé kí ni, tẹ́ bá wo àwọn tí wọ́n ti lówó, tí wọ́n ti làmìlaka, tí wọ́n ń hùwà, tí wọ́n sì ń ṣìwàhù, tí wọ́n sì ń lo àṣàkáṣà wọ̀nyí, ẹ ó rí i pé owó wà lọ́wọ́ wọn. Kódà Ìjọba wọ́n rí wọn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ó pè tí àkókò òṣèlú gan bá dé àti ìpolongo ìbò. Ṣé eléyìí ò tó nǹkan tí ọ̀dọ́ mìíràn yóò wò pé àtọ́hún náà bá gùn lé irú ìlànà yìí, ẹ jẹ́ àkọ́kọ́ kúkọ, ẹ jẹ́ àsọ̀sọkúsọ, káṣá ti lùlù tí ká sì wá àwọn tí ò rí jẹ kan tí wọ́n bọ́ra sí ìhòhò tí wọ́n mọ̀ jùdí nínú rẹ̀, kówó ṣáà ti wọlé?
Kó láti wọlé sápò wọn.
Ṣé ìjọba lẹ́bi nínú eléyìí láì mójútó iṣẹ́ wọn?
Ah, ìjọba lẹ́bi tó pọ̀ o nínú ìyẹn o. Ẹ má jà tanra wa jẹ. Wọ́n ń pè nǹkan kan ní X-rated. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tó ń musical video tó ń release by, ó wà X-rated. Ọ̀pọ̀lọpọ̀ orin tó ń kọ báyìí ó wà X-rated. Ọmọ kan kọrin kan lẹ́gbẹ̀ẹ́ mi nígbà kan, mo láti sọ pé, "Ah, ṣé ò gbọ́rọ̀ tó wà nínú orin yẹn ni?"
Ó kúkú gbọ́.
Ọ̀rọ̀ wọ́n ní wọ́n ṣe ń kọ́ nìyẹn. Ẹ̀rù bà mí pé ok, táwọn generation bá bẹ̀rẹ̀ sí ń ba lọ báyìí, ibo náà fẹ́ bàjá? Ó ti wọ́ láti dẹ̀gẹ́ mo ṣe sọ tẹ́lẹ̀. Tẹ bá wò ó, ayé ìgbà kan ìjọba náwó lé technology, kan ṣe àwọn introtech sí àwọn school. Ṣàdédé ni gbogbo kinní wọn ẹ̀dẹ̀bẹ̀ sí ń kú. Kò sí lára àwọn school wa lọ́wọ́lọ́wọ́ tó ní introtech lab. Kò sí. Ìwọ̀nba àwa fine art teacher gan ló kù sídìí iṣẹ́ yìí tó yẹ pé wọ́n ń kọ́ iṣẹ́ ọwọ́. Inú mi wá dùn torí mo gbọ́ láìpẹ́ pé wọ́n fẹ́ dá School of Art and Culture sílẹ̀ ní bóyá Ìgbàrà Òkè àbí something like that. Inú mi dùn gan torí kò sí nǹkan tó jọ bẹ́yẹn tẹ́lẹ̀, kò sí níbẹ̀ yẹn. Màá wá rọ̀ wọ́n pé bọ́n ṣe ń kọ́ culture, kọ́ máa kọ́ decency.
Ìyẹn ọmọlúwàbí mọ́ Àti ìwọ̀ntúnwọ̀nsì.
Ìwà ọmọlúàbí.
Kọ́ máa fi decency mọ́, kọ́ máa jẹ́ kọ́ mọ̀ pé o ṣí ara sí òhò kò buyì kún èèyàn láwùjọ.
Ẹ ṣeun.
Pé ó dáa kéèyàn wà decent, ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan láyé. Àwọn tó mọ ìsọkúsọ sọ dà lánàá, tán mọ̀ sọ lánàá dà, ìwọ̀nba wọn rèé, wọn ò sì ní popular mọ́ tó bá ti yá.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. A dúpẹ́ tí ẹ wá àyè láti jẹ́ ìpè wa láti wá sórí ètò fún tòní. Inú wa dùn púpọ̀
Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan ni.
púpọ̀. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ní Comrade Ayọ̀ Milord.
Ẹ ṣeun. Orúkọ tẹ́ ẹ pè ní Milord yẹn, ó jọ mọ́ bíi èèbó àbí ìnagijẹ?
Bí orúkọ ẹ̀.
Èwo nú rẹ̀? Ṣé èdè òyìnbó ni àbí ìnagijẹ ni?
Èdè ṣé ká pè lédè òyìnbó ni àbí bàbá mi náà ló ń jẹ lẹ́pẹ́ tó bá ti nígbà tí wọ́n tó bá ti ọmọ mi lọ́dọ̀ ọmọ mi lọ́dọ̀ máa ń pe àwa.
Ọ̀dà.
So báwa náà ṣe ń jẹ́ Milord.
Àṣà Yorùbá fọwọ́ sí ìnagijẹ náà. Ẹni tó bá ń jẹ́ olówó jẹun jẹ́jẹ́, olówó òkèrè, ìnagijẹ ni o. Kì í ṣe wípé bóyá wọ́n bí èèyàn tán sọ ní olówó jẹun jẹ́jẹ́. Àṣà Yorùbá fọwọ́ sí orúkọ ìnagijẹ.
Ìnagijẹ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ jẹ́ ìpè wa. Tó ẹ̀yin èèyàn wa nílé, ẹlẹ́rù ló ń kọfẹ́ o.
Yes, atọ́kùn.
Àwa la ní àwọn ọmọ lákàtà wa tí a sì ń fojú ṣe àfojúsùn ọjọ́ ọ̀la tó dára fún wọn, ṣùgbọ́n a gbọ́dọ̀ pa kítí mọ́lẹ̀ láti rí wípé ìlànà tó tọ́ tí wọ́n gbọ́dọ̀ tọ̀ ó jẹ́ eléyìí tí kò ní jẹ́ ẹni tí yóò fún wọn ní ìṣòro tàbí tí yóò sọ wọ́n di ọ̀daràn lọ́jọ́ ọ̀la. Bákan náà láti rí eléyìí tó ní ṣe pẹ̀lú ọwọ́ tí ìjọba kù díẹ̀ káàtó tí wọ́n kọ̀ láti gbé láti ta àwọn iléeṣẹ́ tó ti kú jí ní ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ àti gbogbo agbègbè tó wà láyìíká wa. Àwọn nǹkan àlùmọ́nì wa tó yẹ ká sọ di nǹkan tí a ó máa lò láti máa fi pawó wọlé, tá a ó máa fi dáṣẹ́ sílẹ̀, amọ̀ ń bẹ, bẹ́ẹ̀ ni nǹkan ọ̀gbìn kòkó ń bẹ, àgbàdo ń bẹ, ẹ̀gẹ́ ń bẹ, iṣu ń bẹ, bẹ́ẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan èrè oko ló ń bẹ, obì ń bẹ tí a lè sọ tá a lè yí padà nípa ṣíṣàmúlò rẹ̀ ní àwọn ilé iṣẹ́ tí yóò sì mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn kí wọ́n máa bẹ̀ ṣiṣẹ́ níbẹ̀. Àwọn ilé iṣẹ́ lóríṣiríṣi ló ti kú tí wọ́n sì ti di ìtàn. Ẹ jẹ́ kí a ṣe àgbéǹde àwọn ilé iṣẹ́ wọ̀nyí kí ọjọ́ ọ̀la rere ó lè sùn wá bọ̀ fún àwọn ọ̀dọ́ wa tó ń jáde nílé ẹ̀kọ́ tí wọ́n ti kẹ́kọ̀ọ́ tí wọ́n sì ti làmìlaka nínú ẹ̀kọ́ wọn, kí wọ́n lè rí bí tí wọ́n ti fi ìmọ̀ yìí ṣe ojúṣe. Eléyìí ni àlejò wa ti pè wá sí fún tòní pé kí kálukú wa kí á pa kítí mọ́lẹ̀, eléyìí tó jẹ́ èyí tó wà ní ìgbọ́nu ti olúkúlùkù wa kí a ṣe àmúlò rẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ náà bákan náà, ẹ má káwọ́ gbéra o, bẹ́ẹ̀ ni ẹ má kàn jókòó tẹtẹrẹ bí agbọ̀n tòmátò, bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí á dìde ká lọ wá ìmọ̀ kún ìmọ̀, ká wá ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Olúwa ṣe wọn máa sáà tó.
Ó Bímbọ́.
Bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́tí darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Bẹ́ẹ̀ ni bí ó ti ń lọ lórí ètò Káàárọ̀ Oòjíire, òun náà ni ẹ ti rí yẹn. Mo sì nírètí pé ẹ ti jẹ, ẹ ti ní kókó kan tàbí òmíràn eléyìí tí ẹ ti dì mú látara ohun tí àlejò wa bá wa sọ. Bẹ́ẹ̀ ni iṣẹ́ lóògùn ìṣẹ́, kò sí ọgbọ́n tá a fẹ́ dá sí ìṣẹ́ tó wà nílẹ̀ tá a bá ṣiṣẹ́. A sì rí wípé kò sí iṣẹ́ lórílẹ̀‐èdè wa bí ó ti yẹ kó ti wà ní ọwọ́ tá a wà yìí, àmọ́ kò wáyé ká káwọ́ gbéra ká máa retí iṣẹ́ ìjọba. Ẹ jẹ́ káwa náà ká wá bá ṣe máa fi ọwọ́ ara wa ká máa fi ṣiṣẹ́ eléyìí tí a lè máa fi tọ́ ìṣẹ́. Bẹ́ẹ̀ ni a ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire tòwúrọ̀ yìí. Bí ẹ ti mọ̀, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwaṣeun ọmọ Azan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi léyìí tó máa fi di ọ̀la láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti bá ní jókòó gbọ́ ètò fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Yorùbá ní ìpín ìpéjú òun náà báyìí ní àlàáfíà, bàbá sì bọ́jú bọ́mú agbọ́n sálẹ̀ òun là ń parí rẹ̀ sí o. Àní rí jù báyìí lọ lórí ètò fún tòní. Ǹjẹ́ di ìgbà mìíràn tí a tún máa pàdé, àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi wá sílẹ̀. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Àìrí àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń.